Ojú tó lẹ́yìn nìkan lẹ́ máa fídíò sẹ́yìn.
Ṣé ti gbowó road rí ní àbọ̀wọ̀ union?
Ẹ̀ka lẹ́ máa fídíò sẹ́yìn jọ.
Ó yẹ kí MC wá sáyìn
Àwọlé nìyẹn.
Yàrá ká kámẹ́rà wọn
Àwọlé.
Ó dáhùn àwọn ọmọ ogun ọmọ ogun.
Àwa la wà ń bẹ̀.
Àti wọlé.
Àwa la wà ń bẹ̀.
Ẹ wà wọ́n ti gbódú.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa ló kàn.
Adé kúrò bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ní ìsìn àwa la wà ń bẹ̀.
Ẹ fi Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn ń jubilate ní nà.
Inú ẹ̀ dùn ni.
Ẹ̀yin náà wò ó.
Inú ẹ̀ dùn ni.
Ọ̀gá abẹ.
Ó ga.
Tí èsì eré.
Ó, ah, kì í ṣe tilẹ̀ yìí.
Ìmá ṣeré.
No be small.
Ẹ wo gbèsè ti tiẹ̀ pa náà tí ò kókó.
Àwọlé.
Bàbá Fọlọ́run ṣọ́.
Ọlọ́run bàbá fọlọ́run sọ.
Bàbá Fọlọ́run ṣọ́.
Allahu Akbar.
Bá mi yá mi àti bàbá.
Jẹun.
Ọlọ́run àwọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00.